Gbé náà yọ, Ọlọ́run á bá wa pa wọ́n rẹ́, Ọlọ́run á mú wọn àti pé àwọn bá dùn pẹ́ka pátápátá yìí, wọ́n ti jọ́ ní ẹgbẹ́ yìí, wọ́n ti pọ́ nẹ́kùn yìí, wọ́n ti rò fi ọ̀wọ́n yọ ayọ̀ yìí ọ̀dọ̀ wọn, wọ́n pọ́ nẹ́kùn yìí torí má tó ya gbé ta mi rò fi ọyọ̀ èrè ń wa etí tọ́ lò ó gbódà fìàfìà afẹ́ pa ẹ̀rọ. So Ọlọ́run á bá wa mú wọn. Èrò yẹn bá nẹ̀ fi ọ̀wọ́n dìde àti tìrànlọ́wọ́ wa, ọ̀wọ́n ní rógun, ọ̀wọ́n ní rí wàhálà ìbànújẹ́.
Wọ́n kàn sáré park mọ́ wọ́n nà yín láìsí kan tẹ́ ṣe.
In fact, kò sí.
Ẹ ṣe béèrè pé wetin I do, wetin I do?
Ìgbà tí mo dọ̀hún pé kí ni mo ṣe, wọ́n ní mo ń béèrè pé kí ni mo ṣe, pé kò síbi tí wọ́n ní agent sí.
Ìyẹn informant tó ń fún wọn ní informant, ìyẹn àwọn kidnapper yẹn.
Yes, pé kò síbi tí wọ́n ní informant sí.
Kò síbi tí wọ́n ní informant.
Informant wọn ló ṣiṣẹ́ mi wá.
Ṣé
Bàbá, kí ló ṣẹlẹ̀ gan nílùú Ọ̀wọ̀? Kí sì ló fa inú jọ̀gọ̀dì tó ti bára wọn lénìí?
Àdúrà wa gbà.
Àmín.
Ẹni pé kí ìṣẹ̀lẹ̀ yẹn tó ṣẹlẹ̀, mo ti sọ ń bí pé torí èmi ti rí àpẹẹrẹ pé nǹkan máa ṣẹlẹ̀ ńbẹ̀. Mo sọ pé màá sọ nǹkan tí ó ń fa wàhálà ní Ọ̀wọ̀, nílùú Ọ̀wọ̀, tí ó sì ń sìn. Mo ti rí àpẹẹrẹ, so nǹkan yẹn wá ṣẹlẹ̀ tán kí n tó wá sọ̀rọ̀. Ọ̀rọ̀ ìlú Ọ̀wọ̀ ó ti bẹ̀rẹ̀, kì í ṣe nílẹ̀ jẹ́ tí ń ṣàn nílùú Ọ̀wọ̀. Ó ti bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà tí late ọba Ọlọ́wọ̀ Adékọ́lá Ògúnoyè tó gbéṣẹ̀, tí Ọlágbègì tó fi padà sórí tẹ̀. Òun ni ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀. Ó lẹ̀ ná àwọn kan tó ṣẹlẹ̀ kékeré lẹ ṣe rí nípa ìlú Ọ̀wọ̀ yìí àti sọ tán ọ̀bá múra ìlú yẹn máa tó pátápátá tán ní lẹ́yìn tó gbébẹ̀ mọ́ ni. So nǹkan tó fà á ni mo fẹ́ sọ fún yìí. Àwọn ọmọ alátẹ̀rọ Alágbègì, àwọn ló dá wàhálà sílẹ̀, àti àwọn afọbajẹ ìlú Ọ̀wọ̀ àtàwọn alágbára ìlú Ọ̀wọ̀ àti lẹ́tọ́lọ́ Ògúnoyè, àwọn mẹ́rin ló fa wàhálà yìí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tó fa gbogbo wàhálà yẹn ni pé àwọn ọmọ Alágbègì náà sọ fún bàbá wọn pé wọ́n pe Ọlọ́wọ̀ Ògúnoyè lẹ́jọ́ kó tó kú. Bàbá mi náà ti kìlọ̀ fún Alágbègì ńgbà yẹn pé kó má gbé àpìlì jáde, kó má pe Ọlọ́wọ̀ lẹ́jọ́. Ńgbà tó ti pè é lẹ́jọ́ yẹn, ibẹ̀ ni wàhálà ti bẹ̀rẹ̀. Ní gbogbo àwọn òjòyè yẹn ti múra pé Ọlágbègì ò ní padà wá lórí ẹjọ́ tó pe Ọlọ́wọ̀ Ògúnoyè. Ibẹ̀ làwọn alágbára John, ibẹ̀ ni gbogbo wọn bẹ̀ sí John. Àwọn alágbára ìlú Èkìtì pátá wọn invite wọn, oríṣiríṣi alágbára ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ fashion Ọlọ́wọ̀ Ògúnoyè náà invite, tí wọ́n sọ pé Ọlágbègì ò ní padà wá. Ó wá jẹ́ 90% Ọ̀wọ̀ náà sọ pé àwọn nígbà kan Ọlágbègì padà wá, pé wọn kì í ṣe lẹ́ẹ̀mejì, pé kò lè jíjà ọba lẹ́ẹ̀mejì. Ní wọ́n bẹ̀ sí ṣe oríṣiríṣi. Kódà wọ́n wá ṣe nǹkan sí ara Ọlọ́wọ̀ Ògúnoyè pé tí Ọlágbègì bá wá, tó bá fẹ́ bá jìjà ọba, tó bá mú dání, wọ́n jọ kú the same day. Ibẹ̀ yẹn náà ti bẹ̀ sí gbogbo nǹkan tí ò yẹ, agbára àlùjẹ̀nu tí ò yẹ kó wọ̀ lọ́wọ́ náà gbé pé kí wọ́n má rí pé Alágbègì padà wá sórí oyè.
Ọlátẹ́rù.
Ọlátẹ́rù Ọlágbègì kó má padà wá sí orí oyè yẹn. Ìgbà yẹn wọ́n ti ń ṣe gbogbo oríṣiríṣi nǹkan yẹn. Àtúwọ̀n dẹ̀ bèrè ọ̀rọ̀ lọ́wọ́ àgbà, ó ní wọ́n ṣe ń ṣe ọlọ́wọ́ tí wọ́n sọ pé àwọn fẹ́ máa jọba bí Amẹ́ríkà, pé kí wọ́n máa dìbò jọba. Wọ́n dìbò fún Fọlágbadé ni, wọ́n dìbò fún eléyìí tó wà ń bẹ́ẹ̀ ni. Lẹ́yìn náà kọ́ṣọ̀ ìlú Ọ̀wọ̀ wọn change ẹ̀ torí èpè náà fi gbé sílẹ̀. Lẹ́yìn náà àwọn náà tó wọbẹ̀, wọ́n tún change kọ́ṣọ̀ èpè yẹn náà abẹ́ sí máa ti ṣe kinní. Ó dẹ̀ lépè tí Ọlọ́wọ́ yìí náà ṣẹ́ sílẹ̀ kó tó lọ, ìbá jẹ́ ọmọ òun tí ó ti ń sìn tó láì Bẹ́ẹ̀.
Níjà báyìí.
So àwọn àlùjẹ̀nu tó kó sí ìlú Ọ̀wọ̀ yẹn ni tó bá yá tí ó bá bẹ̀ sí í ṣe, ẹ máa rí pé àwọn mímọ́ máa sá kó nílùú Ọ̀wọ̀. Ẹ ti wo òkè lẹ́yìn ìgbà tí Fọlágbadé jẹ náà para wọn ṣe gbogbo náà súnlé ló padà wá. Eléyìí tún jẹ lẹ́yìn ẹ̀ náà lọ church tán lọ pa ọmọ bá 50 lẹ́yìn kedo lẹ́yìn ẹ̀ náà tí Ìwíńdò tí wọ́n bá wà nílé, wọ́n á sọ nǹkan sínú ilé, àwọn kan kú síbẹ̀, wọ́n tún lọ gbógun Ìjẹ̀bú, gbógun jáde, Ọ̀wọ̀ gbógun jáde. Lẹ́yìn ẹ̀ náà ní tún kan ẹ̀wọ̀n ní court tí ó ti ń sìn. So àwọn ẹlẹ́mìí òkùnkùn yẹn ló ń báṣẹ́ wọn lọ, tí ó ti ń sìn. So àwọn ẹlẹ́mìí òkùnkùn yẹn wọ́n ń báṣẹ́ wọn lọ ni, tí ó ti ń sìn. Mo ti sọ lọ́jọ́ yẹn pé lẹ́yìn Akérédolú pé ọba ìlú Ọ̀wọ̀ ló kàn. Ọba míì tó fẹ́ sọ̀ sísọ lọ́wọ́ làwọn náà yàn lọ́wọ́ yìí náà fi ń rápẹ̀rẹ̀ yìí o. Ọlọ́wọ́ tó wà ń bẹ, ọba míì tó fẹ́ kó sọ̀ sí ìdí ẹ̀ náà yàn lọ́wọ́ yìí, làwọn àjẹ́ yàn lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ ni làwọn àjẹ́ yàn lọ́wọ́ yìí o, lẹ́fin rápẹ̀rẹ̀. Á stop nígbà tó bá parí gbogbo nǹkan tó bá fẹ́ parí fún tán. Tó sọ pé tó bá ti parí nǹkan táwọn àjẹ́ fẹ́ parí fún tán, ọba tó fẹ́ kó sọ̀ sí ìdí ẹ̀ náà yàn lọ́wọ́ yìí, òun lọ́wọ́ fi ń dàrú lọ́wọ́lọ́wọ́ yìí. So wọ́n gbọ́dọ̀ fi ẹ̀jẹ̀, àwọn máa ń fẹ̀jẹ̀ ṣètùtù ni. Ṣó ti yé sìn? So mo sọ̀rọ̀ lọ́jọ́ yẹn náà, ọlọ́wọ̀ yẹn ń sọ̀rọ̀ pé mi fẹ́ dá lóhùn torí èmi àtòun ò sí ní gáǹkì. Bá ti jà sọ́ba káwọn tó wá, kò dẹ̀ síbi tó ti jà sọ́ba, bí tó bá ti jìjà ọba kó wá sọ, bí tí òkú ọ̀run bá ti gbé nǹkan lé lọ́wọ́ kó wá sọ. So èmi àti èmi ò ní bá lọ́rọ̀. Ó ń sọ lọ́jọ́ yẹn gbogbo kíní ìbá ti yanjú. Ó ń sọ pé issue tí mo sọ, ọ̀rọ̀ tí mo sọ nípa nǹkan yẹn pé irọ́ ni, pé ó tó stage láti dá mi lóhùn. Mo ń retí ẹ̀, kò tí ì dá mi lóhùn. So òun ló mọ̀. Advice máa advice àwọn àgbègbè ìlú Ọ̀wọ̀ lèmi ní advice. Kán kọ́ra wọn jọ, kán ṣe meeting, kán mọ̀ bí àgbègbè wọn ṣe máa develop, kán fọwọ́ sílẹ̀. Àfọwọ́fà nǹkan tó ń fà sílẹ̀ òun ló ń ṣẹlẹ̀ yẹn. Èmi ò eléyìí tí mo ti máa bá wọn rí ni mo ti bá wọn rí yẹn, mo ti rí pé kí ìdílé mẹ́tẹ̀ẹ̀ta kan wá joyè, bọ̀ tí wọn ò ní joyè kí ìlú rọrùn fún wọn. Èmi ò ní tún padà. Mo jagun fún wọn, wọ́n pè mí kí n wá jagun tí mo jagun fún Nàìjíríà. Ìbílẹ̀ padà wá fi sọ fún mi. Èmi ò ní padà tí lọ bá wọn jagun, lọ bá wọn máa kó àlùjẹ̀nu táwọn Èkìtì àti gbogbo pátá tó ń kó wá tó ń dà lọ́wọ́ ọ̀lú. Tẹ́ bá dé ìlú Ọ̀wọ̀, ẹ máa rò pé ṣé ìlú Ọ̀wọ̀ lélẹ́yìí tó ti ń rèébì fún ẹ̀bí ní tó ti ń sìn. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Èmi ò lọ́rọ̀ bá wọn sọ, bàbá wọn kì í jìnnà sí mi. Létí ọlọ́ọ̀gùn oyè kì í jìnnà sí mi, ó máa wá bá mi. So culture yàtọ̀ sẹ́sìn. So bó ṣe rí nìyẹn. A sọ̀rọ̀ ńgbà yẹn náà tá a gbé jáde, tá a sọ nǹkan tó ṣẹlẹ̀ pé báyìí wọ́n ń bínú, àwọn kan láwọn máa jólé, àwọn kan láwọn máa ṣe gbogbo, àwọn kan láwọn ọmọ mi rí, àwọn lọ sílùú bàbá mi, wọn náà ọmọ mi rí, kí gbogbo nǹkan ó lè ṣe kíni, kó lè settle. Ṣùgbọ́n àbúrò bàbá mi kan tó jẹ́ àràgbàgbà yé ìlóró ìyẹn ló pè mí pé kí n má dáhùn sí wọn, pé kí n gbàdúrà nǹkan bá ti ṣẹlẹ̀ kan tó jọba tó ń jẹ yìí, kí n fàdúrà ràn ìlú Ọ̀wọ̀ lọ́wọ́ kí nǹkan má ṣẹlẹ̀. Mo fàdúrà ràn wọ́n lọ́wọ́. Àwọn kan tó wá àwọn ọmọ Ìjẹ̀bú pé kì í ṣe irú ọjọ́ mọ́ ló yẹ kó kú mọ́ ìlú Ọ̀wọ̀, retirement general tó tún wá jọba, àtúfàdúrà ràn lọ́wọ́, òun lọ́wọ́ fún ní first class of ansi. So advice tèmi ni pé àwọn agbègbè ìlú Ọ̀wọ̀ kan join ara wọn, tó ti ń Ọ̀wọ̀ fàtúnṣe, kan fi wọn sílẹ̀, kan máa wò kí gbogbo wa máa wo nǹkan tó máa last wọn. But nǹkan tó máa gbẹ̀yìn ibẹ̀ ni pé tó bá yá, wọ́n máa sá kúrò nílùú yẹn ni. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ah, Náà lè ti gbọ́ látẹnu wòlíì Fálẹ́yìn Julius Ọlágoróyè.
Bó ṣe rí nìyẹn.
Wọ́n ní àìtẹ̀lé culture, àìyàn bá bó ṣe yẹ kán yàn, àwọn náà ló ń fa wàhálà tó ń ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀ yìí. Agbọ̀rọ̀ náà àníní wàhálà o.
Wọ́n kàn sáré park mọ́ yín, wọ́n nà yín láìsí kan tẹ́ ṣe.
In fact, kò sí.
Ẹ ṣe béèrè pé wetin I do, wetin I do?
Ìgbà tí mo dọ̀hún pé kí ni mo ṣe, wọ́n ní mo ń béèrè pé kí ni mo ṣe, pé kò síbi tí wọ́n ní agent sí.
Ìyẹn informant tó ń fún wọn ní informant, ìyẹn àwọn kidnapper yẹn.
Yes, pé kò síbi tí wọ́n ní informant sí.
Kò síbi tí wọ́n ní informant.
Informant wọn ló ṣiṣẹ́ mi wá.
Ṣé olówó ni yín ni? Iṣẹ́ wo lẹ ń ṣe?
Ah, mi lówó o.
Olóṣèlú ni yín?
Mi ìṣẹ̀ṣẹ̀lú o, iṣẹ́ ọwọ́ mò ń ṣe, àlùmákò òun níṣẹ́ mi, àtúndáko.
Ṣé ẹ ṣẹ̀ṣẹ̀ gba contract kan lẹ́nu ọjọ́ mẹ́ta ẹni tó heavy?
Heavy kẹ̀, mi rí contract kọ̀ọ̀kan gbà, àti jẹ àti mu gan ọwọ́ Ọlọ́run ló wà.
Ìjọ yẹn wọ́n tún dé, wọ́n pọmọ, yìnbọn sí ìyàwó.
Ẹ ṣẹ́yìn ni wọ́n sọ pé wọ́n pa?
Ọmọ.
Kábíyèsí Elédùmarè. Ǹjẹ́ ẹ lè sọ bí ìṣẹ̀lẹ̀ yìí ṣe ṣẹlẹ̀ fún gbogbo ọmọ Nàìjíríà tó ń wò yín?
Bó ṣe ṣẹlẹ̀, in fact, bí mo ṣe sọ̀kalẹ̀ yẹn, àdá gbàgbà nínà sí gbogbo ẹ̀yìn ìbọn.
Ṣé níwájú ilé bí àbí ní Ilé yín gangan gan?
Níwájú ilé bíbá? Bíbá gangan.
Ní nǹkan bí after 7?
After 7.
Àwọ̀ alẹ́.
Yeah.
Kí ló wáá fa tọmọ yín?
Mi mo fẹ́ wọlé, mi ti jáde, àwọn ọmọ rò pé wọ́n fẹ́ pàdé mi. Pé tí bá ti débẹ̀ yẹn, wọ́n á ṣílẹ̀kùn.
Ṣílẹ̀kùn.
Wọ́n á pàdé mi. Nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ ṣáwọn ọmọ ògbúrò pé ẹ̀ ń pariwo ni ẹmọ tó máa ń nàyàn á máa gbà mí ẹ dáàbò.
Ẹ mọ̀ pé ilẹ̀ ò tí ì ṣú, wọn ò tí ì tilẹ̀kùn mọ́. Olúkálukú sì ń wọlé, ó sì ń jáde. Ìyá wọn gan fẹ́ ṣílẹ̀kùn fún mi. Gbà tó ó lóun débi ẹnu ọ̀nà pé òun ti ń gbọ́ ariwo yéè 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 yéè, pé tí kò sí, kò sí, ṣé kì í ṣe pé mọ́tò ló mú mi lọ́wọ́, pé ó kò ń jáde nìyẹn, wọ́n tún fún níbọn lápá.
Níyàwó yín?
Òun ló wà bẹ́ẹ̀.
Kábíyèsí o, a máa fi ọ̀rọ̀
Ọmọ náà, àwọn tó ọmọ náà tó tún fẹ́ jáde, wọ́n pa ọmọ.
Fún ọmọ ọdún mélòó lọmọ yẹn?
Ọmọ ọdún 9.
Ọmọ ọdún 9, kábíyèsí Elédùmarè. Ṣọ́kùnrin ní àbóbìnrin?
Ọkùnrin.
Kábíyèsí o, ìṣẹ̀lẹ̀ burúkú ò ní ṣẹlẹ̀ sí yín mọ́ o.
Àmín, àmín.
So bí wọ́n ṣe pọ̀ ọmọ yẹn ni wọ́n á gbé yín lọ?
Wọ́n á gbé mi lọ.
Ẹ máa sọ bí àwọn kan tójú yín rí bí wọ́n ṣe gbé yín lọ.
Ìròyìn tó àfojúbà, mi lè gbàdúrà pé kọ́ta mi rí experience ẹ̀ tó lágbára gan. Àwọn tó yẹ pé ó nàyàn tí ẹ máa bẹ̀, please, tí wọ́n ò ní gbọ́, tẹ́ ẹ fọlọ́run bẹ̀, àná wọ́n nà mí láti ibà dé ọ̀sẹ́ dómi ọ̀sẹ́.
Dómi ọ̀sẹ̀ ti bo ọ̀sẹ̀ ti ọ̀nà Àkókó?
Ọ̀sẹ́ Ìyà.
Ṣé mọ́tò náà gbé dání àbí ọ̀kadà?
Ẹsẹ̀, inú igbó la gbà débẹ̀, àrèmọ́jú la rìn lọ́jọ́ yẹn.
Ẹsẹ̀ lẹ fi ń rìn, kì í ṣe pé wọ́n gbọ́kadà dání?
Ẹsẹ̀.
Wọn ò rẹ̀ sọ pé kọ̀ọ̀kan báyìí lẹ tiẹ̀ ṣe o, bóyá ẹ bú wọn o? Bóyá
Wọn ò tiẹ̀ sọ tí mo mi ì da màálù, mi ì tẹran, mi ì mọ Fúlàní, mi ì ṣe business pẹ̀lú wọn.
Ìgbà tó wá gbé boná gbé yín dé?
Wọ́n ọ̀sẹ̀ yẹn náà wá wọ igbó tíìkì ọ̀sẹ̀ yẹn lọ, tíìkì kan tó bá kọjá ọ̀sẹ̀ síwájú díẹ̀ tí àwọn mọ́tò máa sójà máa ń dúró sí yẹn, ibẹ̀ ni wọ́n gbé mi sí.
So ibẹ̀ gan náà ni wọ́n ṣé kò sí àwọn èèyàn ní tòsí wọn yẹn?
Àwọn èèyàn tá a rí ń bẹ̀, àwọn tó tún da màálù la tún pàdé ń bẹ̀ ìgbà tá à ń lọ.
Lẹ bá lẹ rí ń bẹ̀. Kò dẹ̀ sí àwọn bí ọlọ́dẹ, àwọn ń tà?
Àwọn èèyàn tá a tún pàdé, kò sí ọlọ́dẹ, ara wọn náà ní kidnapper ni.
Bí ọjọ́ mélòó?
Ọjọ́ yẹn gogogo.
Bí ọjọ́ mélòó lẹ lò ní?
5 days.
Ọjọ́ 5. Báwo lẹ ṣe ń jẹ, báwo lẹ ṣe ń mu?
Kò sí jíjẹ. Ẹgbà oúnjẹ àárọ̀, ọ̀sán, Ẹgẹ ọ̀sán, alẹ́, the same thing.
Láì ṣẹ̀ wọ́n.
Kò sí jíjẹ.
Báwo lọ́lọ́run ṣe wá kó yín yọ?
Ah, alhamdulillahi, Ọlọ́run kó mi yọ, adúpẹ́, àti gbogbo àwọn family mi, torí pé wọ́n máa ń sọ tó bá pẹ́, ẹ jọ̀ọ́, please, I take God beg you, God no fit carry you comot here o. Na your family, tell your family make e bring money. If e no bring money, they go kill you. Wọ́n ṣe ń sọ nìyẹn. Lóòótọ́ Ọlọ́run kó mi yọ, alhamdulillahi. Tí Ọlọ́run bá kó mi yọ, ẹbí mi ò ní rí owó àti pé wọ́n fẹ́ gbà mí lẹ̀. Tó èèyàn tó bá lówó kò ní kú òun bẹ̀, wọ́n á pa. Tó wọn bá rówó tó gbà 2 million láì rí o, 1 million láì rí o, wọ́n á pààyàn yẹn, wọ́n á dẹ̀ gba 1 million yẹn, wọ́n á dẹ̀ lọ tí wọ́n. Wọn kí ẹ̀ pé kẹ́mi kan bọ́ kò kàn wọ́n, wọn ò bẹ̀rù, iṣẹ́ yẹn yé wọn.
Àwọn ohun yẹn experience yín, ṣé wọ́n ju àwọn Fúlàní Nàìjíríà àbí Hausa foreigner ni wọ́n?
Ẹ wá, mi mọ foreigner, mo ṣáà mọ̀ pé àwọn ilé Fúlàní ni wọ́n, wọn ò gbóyìnbó yàtọ̀ sí èdè wọn.
Fúlàní
Èèyàn kan tó gbọ́ broke inú wọn ló máa nǹkan tó bá sọ látún sọ fún wọn pé nǹkan bí lè mú sọ.
Báwo ni wọ́n ṣe wá rí contact àwọn mọ̀lẹ́bí yín?
Àwọn èmi létí tán tí nà mí yẹn, wọ́n ti gba fóònù mi. Fóònù mi yẹn náà fi ń Exactly.
Wọ́n fi negotiate. Èló ni wọ́n wá gbà lọ́wọ́ yín?
₦10 million.
Èèyàn tó gbé lọ, ta lẹni tó gbé lọ?
Ah, wọ́n tó wáyà èèyàn tó gbé lọ ni. Mi ì tiẹ̀ mọ̀, wọ́n á ya ẹ̀ ní ìyẹn tó gbowó.
Ṣé wọ́n ṣáà ṣe ẹnìyẹn ní?
Ìgbà tó kọ́kọ́ gbowó kan wá, wọ́n ló kéré, almost three, close to ₦4 million. Wọ́n ló kéré, wọ́n tún dé mọ́lẹ̀, wọ́n tún bẹ̀ sí nà wọ́n.
Lẹ́ni tó gbówó yẹn lọ?
Ẹni tó gbowó lọ.
Hi.
Àwọn family bẹ̀ sí ń sáká, àwọn tó lè ta nǹkan, àwọn tó lè lọ yáwó ní lápò, àwọn tó lè lọ yáwó cooperative. Gbogbo alhamdulillahi pé kí màá ṣáà gbé sọ̀hún, wọ́n tún lọ wá almost 6 million plus again. Wọ́n tó fi gbà mí lọ.
Ha, Ọlọ́run jẹ́ kí àtúrírò ẹ̀ mọ́ o. Ah, Aziz wo ni ọ̀sẹ̀ tẹ́ sọ pé ìṣẹ̀lẹ̀ tí wọ́n kàǹpù yín sí yẹn tó dá yín lójú?
Forest, igbó ìjọba.
Reserve.
Reserve.
Ní ọ̀sẹ̀ lọ́nà Àkókò bíbí níbẹ̀ ní
Yeah. Àkókò sí ọ̀bà ṣe.